Gbajúmọ̀ pásítọ̀ nni tó tún jẹ́ alákòóso ìjọ tó tóbi jù ní gbogbo Nàìjíríà, èèyàn ìjọ The Redeemed Christian Church of God RCCG, ìyẹn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó ń lọ kiri lórí ẹ̀rọ ayélujára, èèyàn mọ́tò olówó iyebíye tí wọ́n ń pè ní Rolls Royce tí wọ́n fún gbajúmọ̀ bíṣọ̀bù ní tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith Tabernacle tí ó gbayé mọ̀ sí Winners, èèyàn Bishop David Oyedepo láìpẹ́ yìí, tí Pásítọ̀ Adébóyè tó sì ti sọ èrò ọkàn ẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ rántí wípé lọ́jọ́ 27 oṣù kẹsàn-án tó kọjá, the 27th of September 2024, tí Bíṣọ̀bù David Oyedepo tó ṣayẹyẹ 70 ọdún, 70 years, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàtàkì tó ti péjọ láti bá a ṣayẹyẹ, ìní ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó tún jẹ́ pásítọ̀ tó dìde lẹ́yìn ẹ̀, èèyàn Pásítọ̀ David Ibiyeomie, inú mà fún Bíṣọ̀bù David Oyedepo ní mọ́tò olówó iyebíye èyí tí wọ́n ń pè ní Rolls Royce tí owó ẹ̀ wọ́n kọjá sísọ, kódà tí wọ́n ní owó mọ́tò náà yóò fẹ́ẹ̀ tó 300 mílíọ̀nù náírà, ₦300 million. Látìgbà tó sì ti fún Bíṣọ̀bù David Oyedepo ní ẹ̀bùn olówó iyebíye yìí ní làwọn kan ti ń sọ̀rọ̀ náà pé kò yẹ kí Pásítọ̀ Bíṣọ̀bù David Oyedepo gba irú ẹ̀bùn náà, àti pé ó yẹ kó gba owó náà kó pín fáwọn aláìní nínú ìjọ ẹ̀ ni, nítorí bí ìlú ṣe le koko lásìkò yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ nípa ọ̀rọ̀ mọ́tò Bíṣọ̀bù David Oyedepo yìí, bẹ́ẹ̀ ni àríyànjiyàn ń lọ lórí ẹ̀ lórí ẹ̀rọ ayélujára, nítorí pé báwọn kan ṣe ń sọ pé kò sí nǹkan tó burú nínú ẹ̀bùn náà ni làwọn kan ń sọ pé ẹ̀bùn náà kò yẹ kí Bíṣọ̀bù David Oyedepo gbà, ó yẹ kó fi ṣàánú àwọn aláìní nínú ìjọ ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí awuyewuye yìí, Pásítọ̀ Adébóyè ó jẹ́ kó di mímọ̀ pé bí àwọn pásítọ̀, pàápàá àwọn táwọn jẹ́ gbajúmọ̀, báwọn bá wà ní òṣì àti òṣì, táwọn ò rí jẹ, táwọn ò rí mu títí tá fi kú, ó láwọn ọmọ Nàìjíríà yé àwọn aráyé náà ìní yóò máa fẹnu àtẹ́lu àbùkù kan irú pásítọ̀ bẹ́ẹ̀ pé àṣé Ọlọ́run tó ń sìn ò pé ní ebi àti ìyà àti òṣì ló tún fi kú sínú ẹ̀. Ṣùgbọ́n ó ní nígbà tí Ọlọ́run tún gbówó ògo pásítọ̀ náà ga, èèyàn Bíṣọ̀bù David Oyedepo, tán fún un ní ẹ̀bùn olówó iyebíye tí kìí ṣe pé òun ló fowó ara ẹ̀ rà á, ó ní wọ́n tún ń sọ̀rọ̀. Ó lè túmọ̀ sí pé kò sí ọgbọ́n tá a lè dá, kò sí wà tá a lè wo tá a lè fi tẹ́ ọmọ aráyé lọ́rùn, tó sì bí tí Pásítọ̀ Adébóyè tó sì bí gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lérè pé èèwà ni ó pèèyàn inú kéèyàn gbàdúrà èèyàn kí gbajúmọ̀ pásítọ̀ kó wà nínú owó àti ọrọ̀ tàbí kó kú sínú ìṣẹ́ òṣì tí wọn yóò tún fi máa bú pé Ọlọ́run tó ń sìn kò ṣe dáadáa fún un.